Ṣẹ́rí Ṣakí àtàláàfin, kò sẹ́ni tó lè yà wọ́n o, kò sẹ́ni tó lè yà wọ́n o. Èmi máa ń sọ Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin, bàbá kan náà ló bí wọn. Tèmi tún wá yàtọ̀, tèmi tún yàtọ̀. Ìyá tèmi ọ̀bọ̀n Aláàfin tún ni.
Ọba di méjì, ọba Ọ̀kẹ̀rẹ̀, ẹ̀lú ṣèṣe ọ̀dọ̀ rẹ̀ àró àró ṣèṣe ọ̀sẹ̀ lùdìyẹ kan àìlá àdó ṣèṣe ó tún lọ pé bala àfin tán Ọlábísí ọmọ Láwọ̀yìn.
Lọ́yọ̀ọ́, àwọn làkà olókùúta, àwọn ìyá mi nìyẹn. Ńjọ́ tí mo kọ́kọ́ wá sí Ọ̀yọ́, ẹ dákun dákẹ́ amúlẹ́gbẹ́, ńjọba kọ́ wá sọ́yọ́, àwọn tó bá wà ń bẹ̀ wọ́n á gbọ́ nǹkan tí mo sọ yìí. Gbàtà mo fẹ́ jẹ ọba Ṣakí, mo fẹ́ jọ Kẹrẹ, mo kọ́kọ́ lọ sọ́dá láàfin. Kọ́lọ́mbà àforíjì ààrẹ mùsùlùmí Àríṣekọ́lá, ó ní kí n lọ rí Aláàfin, mo wá lọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ tẹ́tí sọ̀rọ̀ tó ń sọ yìí. Mo wá lọ síbẹ̀, mo kọ gbogbo Aláàfin ní pé báwo ni mo ṣe tọ́ sí oyè Ọ̀kẹ̀rẹ̀. Mo wá kọ́, ó wá wò pé ìwọ àti Tìjàní Abímbọ́lá. Mo wá sọ fún mo ní mo ní àwọn Ṣakí ti sọ Lámídì àti Tìjàní ló dà, Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ò jà. Ó ní ẹ̀ báwo mo ṣe sọ bẹ́ẹ̀? Mo ní àwọn bàbá wa sọ fún wa wípé Aláàfin kan wà, ó fún Dáódù bàbá wa kan lẹ́sìn funfun. Lámídì mo ń sọ bẹ́ẹ̀ fún o, Aláàfin tó lọ yẹn mo sọ bẹ́ẹ̀ fún. Mo ní wọ́n wá fún ní ẹṣin funfun. Mo ní ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀sìn yẹn ẹ ti fi ayọ̀ bá jẹ́. Kí ló sọ yẹn lẹ́nu ẹ̀? Àmọ́ àjọbalẹ̀. Mo ní kábíyèsí o, kábíyèsí o. Ó ní báwo ni mo ṣe mọ̀ pé wọ́n fi ayọ̀ bà ẹ̀sìn yẹn jẹ́? Ẹ̀sìn yẹn wọ́n ní láàárọ̀ láàárọ̀ ó máa ń mu ògógóró 5 litres gallon kan. Ó wá di ọjọ́ kan, ẹ̀sìn yẹn wá já láti Ṣakí, ó wá padà sọ́yọ́. Mo fẹ́ kẹ́ mọ nǹkan tí mo sọ yìí. Aláàfin wa pè aṣẹ́yìn, a ó rí ẹṣin Ọ̀kẹ́rẹ́ tó kọjá ni, ó yá kíá ẹ wá mú padà wá sí Ṣakí. Àwọn aṣẹ́yìn ló mú ẹṣin yẹn padà wá sí Ṣakí. Ìyá tó dá tó bí wa àwọn Ọ̀kẹ́rẹ́ lu Ṣakí, ìyàwó orúkọ ẹ̀ ń jẹ́ à ń pe ìyá yẹn ní Èjìlọ́lọ́. Èjìlọ́lọ́ ló bí Akínbẹ́kùn tó kọ́kọ́ jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí. Èjìlọ́lọ́ yẹn ọmọ Bùsàdì bí tí wọ́n ń pè Kanjínsì. Tálàfin máa ń pè mí ní pé ẹ ọmọ bàbá ni mí, màá lò ọmọ bàbá lẹ́yìn náà, torí ìyá àti iná ọmọ bàbá ni. Tí wọ́n máa ń kí Abímbọ́lá Akeem Ọwọ́adé ẹlẹ́wàjú, tí wọ́n bá ń kì, orúkọ tó máa ń fi ń kì mí ń dákọ̀ Orúkọ bàbá náà ni. Àbí ẹ̀kọ́ dẹ̀ yín Ọ̀yọ́? Sórúkọ bàbá ni àbí orúkọ bàbá kọ́? So ẹnìkan ò lè sọ fáwọn Ṣakí pé ọmọ bàbá ni wá. Ẹ ti gbọ́dọ̀ tó ń sọ yẹn. Ṣe rí bákan náà lájọ wà, we are together. Àwọn èèyàn ní pé àwọn èèyàn ti sọ̀rọ̀ sí mi lẹ́nu àná sédìí o. Ìyẹn ni mo ṣe ń sọ nǹkan tí mo ń sọ yẹn. Àwọn kan tó rọ̀ òye tí wọn ò ní mọ̀, tí wọn mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ní ọ̀kẹ́rẹ́ sì máa lọ pàdé Aláàfin lọ́nà. Kò yé wọn ní. Kò yé wọn ní o. Bàbá tó bí Aláàfin ló bí bàbá tiwa. Ọ̀rànyàn. I can go storyline, history line. Ọ̀rànyàn, kábíyèsí bàbá. Gbà tí Ọ̀rànyàn lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀. Ọ̀rànyàn is a very strong hearted guy. Ó dẹ̀ fi pé àwọn tó ti fi ìyà jẹ àwọn bàbá àwọn, òun mọ̀ gbọ́dọ̀ òun gbà á, òun á fìyà jẹ wọn padà. Ó lọ sọ́dọ̀ Onísàbẹ̀. Onísàbẹ̀ ni kó wá sí ilé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí ńgbà yẹn, kì í ṣe Ṣakí. Kò yé àwọn èèyàn, but a fẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ̀yẹn oníkíní ẹ jẹ́ kó yé wọn. Ṣakí àtọ̀yọ́ nǹkan kan náà ni wá.
Ọmọ ìyá lajá òun ọ̀pọ̀ ọmọ ìyá lẹ́lẹ́dẹ̀ òun mọ̀dò. Gbogbo ọba tí ń bẹ lókè ògùn ló la Aláàfin, Aláàfin ló ní gbogbo ọba tí ń bẹ lókè ògùn. Ni wọ́n fi sọ fáláàfin lágbà ọba tẹ́ẹ̀dẹ́ lu èbò Àkànní o.
Ọ̀rànyàn wa wá sí Ṣakí, ó wá sí ilé Ògún. Àwọn bàbá wa sọ fún wọn pé ọ̀nà yẹn jì, má dára ẹ láàmú, má lọ gbogbo ibi tó fẹ́ lọ yẹn. Ọ̀ràn ẹ̀ nínú ẹ mọ̀ pé ìyá Ọ̀rànyàn Ìbàrùbá ni o, àwọn Bàrùtí yìí ni o. Ó wà lọ sí Bàrùtí. Kábíyèsí, ẹ lọ rìsáàcì nǹkan tí mo sọ yìí. Ó wà lọ Bàrùtí. Gbà tó dé Bàrùtí, Ọ̀yọ́ ń tẹ ìlú káàkiri ni. Ọ̀yọ́, the first city tọ́yọ́ tẹ̀. Ẹ dákun, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi o. Mo mọ̀ pé màá padà rí ẹ kílẹ̀ ń pè social media tó máa fẹ́ ṣe. The first city was Ọ̀yọ́ Òkúta. Ọ̀yọ́ Òkúta ni wọ́n kọ́kọ́ tẹ̀. Ọ̀yọ́ Òkúta, torí ẹ jẹ́ n sọ wáì tí wọ́n ṣe tẹ̀ Ọ̀yọ́ Òkúta. Ìgbà tí Ọ̀rànyàn dé ibẹ̀ yẹn, àwọn èèyàn ìyá rẹ̀ wọ́n á bá sọ̀rọ̀ wípé pé kó má lọ ibi tó fẹ́ lọ yẹn, pé àwọn á fún nílẹ̀ kó dúró sọ́dọ̀ àwọn. Wọ́n dẹ̀ fún nílẹ̀. But you know he's a very adventurous guy. Ẹ lọ find the ọ̀rọ̀ Ọ̀rànyàn, very adventurous. Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn, ìyẹn ń ṣe history wa. It's not our history. Oòduà.
Lámúrúdù wọn ọ̀rọ̀ látàrí lọ́tọ̀ọ̀run níbo wọ́n ti rọ̀? Rubbish history. So ìgbà tó dé, now let me stand. Thank you. Àwọn èèyàn wí pé, "Why should I stand where you are seated?" And I'm standing again. Let them, I'm standing again. Àwọn èèyàn ọ̀rọ̀ yàn, ìyá ọ̀rọ̀ yàn, ọmọ Lìkì ní Lìkì ní Bẹ̀nẹ̀. Eh? Ọmọ Nìkì ni àwọn Yorùbá máa ń pè ní Lìkì. Ìgbà tó wá dé Nìkì yẹn, wọ́n fún nílẹ̀, wọ́n fún nílẹ̀, wọ́n wá jókòó síbẹ̀. Ìyẹn ló ṣe tẹ Ọ̀yọ́ Òkúta. Ìgbà tó tẹ Ọ̀yọ́ Òkúta, is very adventurous person, kò fẹ́ bá àwọn ọmọ ìyá rẹ̀ jà. Ìlú yẹn wá ń gbòòrò sí i. Ìgbòho, ìgbà tí ìlú yẹn ń gbòòrò sí i, kò dẹ̀ fẹ́ bá àwọn ọmọ ìyá rẹ̀ jà, ó ń láti move kúrò ńbẹ̀. After ìgbà tó move ló lọ tẹ Ìgbòho. Ẹ̀yin Ìgbòho, I don't care, you have your own history, any history yín, but history ti wá, ohun tó sọ fún wa ni pé ìgbà tó kúrò ní Nìkì, ó wà lọ tẹ Ọ̀yọ́ Ìgbòho. Wọ́n wà ní Ọ̀yọ́ Ìgbòho tẹ́ ń pè ní Ọ̀yọ́lé. Ẹ̀ ń tún pè ní Ọ̀yọ́ Ọ̀rọ̀. Ìgbà tó wá yá, ogun ṣẹlẹ̀. Ogun àwọn Fúlàní ṣẹlẹ̀. Àwọn Fúlàní invade Ọ̀yọ́lé. Aláàfin kúrò ní Ọ̀yọ́lé, ó padà lọ sí Nìkì. Ṣé ń gbọ́ mi? Ó padà lọ sí Nìkì. Ngbò tó wá yá, ọ̀dọ̀ níbodè máa gbọ́ ọ̀rọ̀ yìí o, torí wọ́n lọ́mọ Aláàfin tó wà ń bí. Ìgbà tó kúrò ní Nìkì, ó padà wá sí Ṣakí. Ibi tá a wà yìí, ilé ọba ni wọ́n máa ń pè ní Ṣakí. Ilé ọba ni wọ́n máa ń pè. Ibi tí wọ́n ń pè ní ààfin wà o. Ṣé mọ̀ àbí ẹ̀ mọ̀? Ìgbà tí Aláàfin kúrò ní Nìkì, ibi tó dé sí ni wọ́n ń pè láàfin, ó sì wà bẹ́ẹ̀ dì sí. You see there, ilé ọba tí wọ́n máa ń pè bí tá a wà yìí. Ẹ yẹ kí wọ́n á sọ nǹkan fún yín. Ọ̀kẹ́rẹ́ Ṣakí palace wa kọ́ yìí tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ṣakí tẹ̀ wá bí bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Palace Ọ̀kẹ́rẹ́ Ṣakí kọ́ yìí tẹ́lẹ̀. Àwọn Aláàfin tí wọ́n wà níbí, ìkànnù wọn ní ààfin wà sàláìsì. Ìgbòho, Ìgbòho ọba àgbò, níbi tí wọ́n máa ń sin ọba sí nígbòho, tí wọ́n ń sin àwọn Aláàfin sí, ó wà ń gbòho àbí bí bóyá ọ̀rọ̀ bọ̀tọ̀ òye obìnrin tọ́jọba yẹn, ọ̀rọ̀ bọ̀tọ̀ Ṣakí ló kú sí. Ìgbà tó wá kú ní Ṣakí, ọ̀kẹ́rẹ́ yẹn, awọ ẹran kan ní wọ́n fi wrap ẹ̀, awọ ẹran ní wọ́n fi wrap òkú yẹn. Ìgbà yẹn, ìsàlẹ̀ yẹn la wà. I'm going to build An annex of this palace in that place. Ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ bọ̀tọ̀ ẹ mo rí ẹ ọ̀nà níbodè. I have to tell this story. No, I have to say this story. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ bí position Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ṣe wà. A gbọ́dọ̀ dálẹ̀. Ọ̀rọ̀bọ̀tọ̀ wọ́n á rà pẹ̀ ní awọ ẹran níbi tá a wà yìí. Ọ̀kẹ́rẹ́ fún wọn ní 100 guards kí wọ́n guard Aláàfin lọ sígbó ọba ní Ìgbòho. Unfortunately, when they got to this place, that wọ́n débi tá a wà yìí, wọ́n rà ọba yẹn, ó jábọ́ sí bíbá. Ìgbà tó jábọ́, tẹ̀wọ́n pé gbà yẹn gbogbo nǹkan táwọn èèyàn wọn bá ṣe wọ́n á bí fa. Gbogbo ẹ̀yin tẹ́ bá pèrè ayín lọ́ba, tẹ́ pèrè ayín lójòyè, ẹ máa bí fa lọ́rọ̀. Ṣé ti gbọ́? Wọ́n bí ifá. Ifá wá sọ pé ibi báyìí ni palace gbọ́dọ̀ wà. Ẹ́ ìyẹn ni wọ́n ṣe pé àwọn bàbá wa kan wà ní ìsàlẹ̀ yẹn o, tọ́jú pé bẹ́ẹ̀ wọ́n sùn sí. Ìgbà tí Ifá wá sọ pé bí ni wọ́n gbọ́dọ̀ gbé palace wà, òun ṣe tó ṣe jẹ́ pé ibi ni palace wà dé ní nìyẹn. Tẹ́nìkan máa ń sọ pé Aláàfin báwo lẹ ṣe ń ṣe kí, kò sí nǹkan táwọn ò lè ṣe pẹ̀lú Aláàfin. Ọmọ bàbá kan náà jọ ni wá. Níjọ́ kìíní àná tí mo lọ sọ́dọ̀ Adéyẹmí, mo lọ sọ́dọ̀ bàbá after gbà tí mo ti ṣe coronation, mo ti ṣe everything ni mo tó lọ. Ah, bàbá wa ní ká Alidu, kí ló dé? Alidu ló máa ń pè mí. Ah, ò wá látọjọ́ ìmú ẹ fún wa kì í yàn ní wà ní kí máa jókòó ṣáájú kò máa sọ. The very first day tí mo lọ sọ́dọ̀ bàbá yìí, I swear before God and man, ó ní Alidu wọ́n ló jọba Ṣakí. Mo wá sọ fáwọn ará Ọ̀yọ́ ńjọ́ yẹn, mo ní bàbá yín yìí òòṣà ni o.
Adéyẹmí alówó lódù bí ìyèrè láìwọlá ọmọ olùkú ewu ibi ọwọ́ alápàǹdẹ̀dẹ̀ àtàndá ní bárẹ̀lẹ̀ ìyá ẹ̀kọ́rọ́ ibi ọwọ́ tó láárí ìní báwọlé bàbá tó bí encyclopedia làtàndá ní gbogbo adúláwọ̀ káàfàtà.
Mo ní òòṣà ni bàbá yìí o. Bàbá ní ah, Alidu o wà látọjọ́ yìí mọ̀. Mo ní ah, bàbá, mo ní ọmọ yín ni mí. Mo ní sẹ́rí inú ilé ta wà yìí, mo lájọ ní ni. Ẹ̀yin olóyè tẹ́ bá wà ń bẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ rántí o. Mo nínú ilé yìí àjọ ní ni. Mo lé mi gangan ọmọ Làkà Olókùúta ni mí, torí pé ìyá mi Ìlàkà Olókùúta ni. Mo ní ọmọ Wálé ni mí. Màá bẹ ẹ̀yin Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá wa súnmọ́ bàbá yìí dáadáa. Ẹ dá okùn, ẹ bá wa súnmọ́. Ọlọ́run ti gbé sípò àgbà ọmọdé ni. Ẹ súnmọ́, ẹ má dalẹ̀ o. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lẹ́ ni o. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ni. Kábíyèsí, gbogbo Ṣakí kí yín, inú gbogbo Ṣakí dùn ibẹ̀ wá sí Ṣakí. Ẹ ṣeun gangan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Fìdítì mi ní sọ̀rọ̀ tiẹ̀ sí.
Ọ̀rọ̀ ọjọ́ mi ní aláìlúwà ọba Ọ̀kẹ̀rẹ̀.
Ọmọ mi ní onífìdítì.
Nígbà tí Aláàfin bẹ̀ wá ní Ọ̀wẹ́ ìjà ogun, ìgbà tí èyí ti Ìbàdàn yín ti ń jẹ́ ẹ́ Tógunmọ́lá ń da Olúbàdàn láàmú. No, Ògúnmọ́lá kọ́, àwọn Ìjàyè. Ìjàyè.
Ọ̀kẹ́rẹ́ Àjàyí olóko àáyẹ́ yàpá yàrí ọmọ abéjì wáyé jẹ́ bọ́dà ọmọ ìyàsọ̀.
Ó ṣe a ní láti opportunity ni mo nílé ní láti sọ ohun tí mo ń sọ yẹn. Ìgbà tí ogun Ìjàyè ṣẹlẹ̀, wọ́n ń bá Aláàfin jà. Aláàfin wá pè Ọ̀kẹ́rẹ́ pé ká wá bá wọn jà bẹ́ẹ̀. Àwọn bàbá tiwa wọ́n á dé. Ìgbà tí wọ́n jagun jagun jagun, wọ́n ti gba gbogbo àwọn ọmọ wọn láwọn ọmọ jagun kéékèèké, ọmọ Ìjàyè kéékèèké.
Gbogbo ogun Ìjàyè kéékèèké, Ọ̀kẹ́rẹ́ Àjàyí àdó ńlọgbàbọ̀ wọn jù sí gbókúmọ́lú retí bàbá wọn tó rẹ́ wọn lógun. Onígbọ̀wọ́ òkè ògùn ẹjẹ́ àfìdí ti ilẹ̀ ní àyín ná kí gbogbo wọn wà ń jẹ ìlọ̀kẹ̀rẹ̀ Àjàyí àdó fi tẹ fìdí tì.
Àwọn bàbá wa wá ní pé ah, ìgbà tí wọ́n ti gba ogun àwọn ọmọ Ìjàyè, àwọn ní ẹjẹ́ àjòkò mi ká fìdí tì ní ká fìdí. Àwa la ọmọ mi lòun, ṣùgbọ́n kò yí wálé. Àwọn bàbá wọn tó wà ńlẹ̀ yìí, bàbá Ayẹ̀jẹ̀wò, ẹ̀yin tẹ́ bá mọ bàbá Ayẹ̀jẹ̀wò, àwọn bàbá wọn tó wà ńlẹ̀ yìí, ọ̀rẹ́ Kọ́lé Oṣó ni wọ́n. Mo sọ pé bàbá, special tribute lọ́yẹ̀ kẹ́ máa ń wá, àwa làwa nìyí, ẹ̀yin lẹ́ni wá, we are together. Mo wá sọ̀tọ̀ yìí fún bàbá. Bàtà wọn ti di sákì, wọn mọ fìdí tì wọn o, ṣùgbọ́n wọ́n tó wà ń bẹ̀ máa wálé ló ti gbọ́. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba Òkè Ògùn tẹ wà ń bí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹni tó wà ń bí báyìí, bàbá wa ní gbogbo wa, bàbá wa ní. Mo dẹ̀ fẹ́ kí ká rí gẹ́gẹ́ bí bàbá, mo fẹ́ ká rí gẹ́gẹ́ bí bàbá. Mo ti sọ ìtàn ti Ṣakí, kálukú ló ní tàn lú ẹ̀ bá níbi tó rí ti dá wa sí. Ẹ jẹ́ ká gbà ó. Wọ́n mọ̀ pé ó ń tẹ́lẹ̀ wá ń bí ìkan nínú àwọn Aláàfin, àbúrò Aláàfin yẹn lòun náà jẹ́. Mo mọ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí agbègbè wa yìí kó lè lọ sókè. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára àwọn aláṣekù wa, ìlú kálukú wa yóò lọ sókè. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Thank